Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Wọ́n fẹ́ jáde gan.
Àsìkò tó máa fẹ́ jáde
Yóò ju ìṣẹ́jú kan, ìṣẹ́jú 2, ẹ̀mí ìyá á sì sílẹ̀ lásìkò.
Ọlọ́run.
Nítorí a fẹ́ mú yukhrijul hayya minal mayyiti.
حملت يخرج الحي من الميت، يخرج الحي من الميت.
Bá a bá fẹ́ mú alààyè jáde, inú òkú là ti mú.
Bàbá fẹ́ má láyè jáde ní òkú la tí mú.
Àsìkò ni.
Àsìkò náà.
Yóò ju ìṣẹ́jú kan ẹ́ Yóò ṣẹlẹ̀ tó ṣe pé ìyá kò mọ tí ń ṣẹlẹ̀ mọ́.
Tó ṣẹlẹ̀. Ọmọ tí ń ṣẹlẹ̀ mọ́ o, àánú Ọlọ́run.
Ó wá lè jẹ́ pé wẹ́ẹ́ tó gbọ́dọ̀ mọ́ pé ní òbí wa tají.
Ní ìtají Ọlọ́run.
Àmọ́ ńgbà tá a tètè dá a padà, ìyá náà kò ní ìmọ̀ kóhun ti lọ.
Nígbà tí kò dá padà. Ìyá náà
حملته أمه كرها ووضعته كرها.
Ẹjọ́ kì.
حملته أمه كرها ووضعته كرها.
وحمله وفصاله 30 شهرا.
وحمله وفصاله 30 شهرا. وحمله وفصاله 30 شهرا.
Ọmọ yìí wá dáyé.
Ọmọ náà dáyé.
Ẹ́ ó ti bọ́ lẹ́nu burú ọba tó tó fún un.
Allah.
Omi àánú.
Omi àánú.
Ọlọ́run ò ní jẹ́ wọ́n wáyé lẹ́gbẹ̀ẹ́.
Ọlọ́run jẹ́ wọ́n wáyé lẹ́gbẹ̀ẹ́.
Nínú omi náà ni wọ́n wà tẹ́lẹ̀. Gbogbo oyún inú nínú omi ni wọ́n wà.
Gbogbo oyún inú omi wọ́n wà tẹ́lẹ̀.
Ẹ́ àpò bí kíní kóbẹ́kóbẹ́ fèrè kóbẹ́kóbẹ́ ń pápò bí tìrí nù.
Èrè kóbẹ́.
Ẹ dákun, ẹ gbé títóbi fọ́lọ́run. Kóbẹ́kóbẹ́ tẹ̀ ẹ máa fọ́n.
Ẹ máa fọ́n ni.
Pápò bí tírí nínú àwọn ìyá wa nù. Ẹ́ nígbà tó bá gbàlejò ẹ́ ní o máa wá sí ó lẹ̀ mọ́ra wọn pátápátá, àlejò ní ó wá sí kóbẹ́kóbẹ́ ní ó máa wá fọ́n. Bí n bá ṣe ń tóbi sí, à máa fọ́n, à máa fọ́n. Bí n bá ṣe ń tóbi sí, ó lè bá àgbà sí ṣeré ọmọ bó ti rí bí àjà ńkólókòló náà, òun náà ní mọ́ àwọn ara rẹ̀ yóò máa ṣeré káàkiri.
Yóò máa ṣeré káàkiri. Yóò ní gbé jẹ́.
Nínú omi.
Nínú omi.
Omi tá a wí ọ̀hún, omi tí ó là ní.
Omi tí ó là.
Bẹ́ẹ̀ ni kò tún rú.
حملته أمه كرها ووضعته كرها.
Ọlọ́run.
Ọba tó tún.
وحمله وفصاله 30 شهرا.
Nígbà tí n bá ń fọn ohun tó bá tún fẹ́ fọ̀n míì, gbogbo sàlẹ̀ ẹnu ni ó kan àwọn ìyá wa.
Kò sàlẹ̀ ní ọkàn wọn.
Kan wọn ní gógógó.
Àbí amọ̀ wò.
Bí a mọ la ilaha illa.
Bí amọ̀ kó ọ̀rọ̀ ọmọ.
Ẹ́ kó lè òun dàgbà nù ní kó lè bá a rí bí ṣeré, yóò ṣeré. Ẹ́ ó sì nígbà tó náà tí ó sùn.
Nígbà tó lóun
Tó bá ṣeré ṣeré títí tí ó rẹ̀ sí, yóò sùn lọ bẹ́ẹ̀ tó tó Ọlọ́run, yóò sì máa láàlá, yóò sì máa wora rẹ̀ ṣe déédéé bá a ti rí lónìí, bẹ́ẹ̀ ni kò ìgbélẹ̀ dà.
Allah.
وحمله وفصاله 30 شهرا. وحمله وفصاله
Ẹ bá wa ké.
30 شهرا.
Ó wá dáyé.
Ọdáyé.
Ẹ́ Eegun wọn, eegun àwọn ọmọ wọn nù, eegun wọn kìí ṣe nígbà tí a ń bẹ nínú oyún, kìí ṣe eegun tó le. Kíní kan bẹ tẹ́ ẹ máa pè ní kéwúkéwú, àmì ń pè ní kèrè kèrè, Ọlọ́run tó tó gbogbo eegun ẹ̀yìn wọn ó rọrùn láti ṣe lóògùn náà wọn. Bí ìyá bá bẹ̀rẹ̀ tó ṣe déédéé gbà tó máa bá nà ró, gbogbo eegun rẹ̀ yóò ṣe
Ó sì dédé.
Yóò ṣe déédéé, kì í tí ì ṣe kì í jẹ́ eegun tó le.
Ipò tara lè máa ní.
Lè ẹ́ẹ́ ọba tó tó fún
Ìtọ́jú wọn.
Kò sì ní yájú.
Kò sì ní yájú ẹ̀.
Ojú rẹ̀ méjèèjì wọ́n di ipa ni, bí ò bá ti bọ́lẹ̀ kò ní yájú. Ihò mú rẹ̀ méjèèjì wọ́n di ipa ni wọ́n sílẹ̀ ẹ̀, bí ò bá ti bọ́ta kò ní sí. Bẹ́ẹ̀ náà lẹ́nu rẹ̀.
Bẹ́ẹ̀ náà lẹ́nu.
Kò sí oyún tí mẹ́nu láti ó fi dáyé.
وحمله وفصاله
Etí rẹ̀ àti ipa nǹkan kan ò gbọ́dọ̀ wọ́ bẹ́ẹ̀, nǹkan kò sì gbọ́dọ̀ jáde bẹ́ẹ̀.
شهرا. وحمله وفصاله 30 شهرا.
Ẹni tó pẹ́ sára rẹ̀ ó tó ń tọ́ lè fi bẹ Ọlọ́run kọjá akọ́tún máa wá lọ lè rí mùnáfìkì kan.
Sára rẹ̀.
Oyún tí ò sí títí asílì imú rẹ̀ ìmọ̀ mi.
Ìní.
Àti ẹnu rẹ̀ pa ẹ̀ sì ń jẹun.
Ń jẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ẹ̀ sì ń mu.
Allah.
Ẹ̀ sì ń tọ̀, ẹ̀ sì ń yà.
Ń sì ń yàgbẹ́.
Bẹ́ẹ̀ ni àsílì ẹnu rẹ̀ ní.
وحمله وفصاله 30 شهرا.
Tá a sì jẹ́ lọ́wọ́ bá wa ń bẹ lára wa.
وحمله وفصاله
Ẹ̀wọ̀n tó ti ṣe lára wa. Ó ju gbogbo tá a mọ̀ pé kò ṣe fún wa láyé lọ.
30 شهرا.
Bó ti wá rí náà.
Ó ti rí náà.
Tó ti bó ti mọ.
Ló ti bó ti mọ.
Yóò máa sùn.
Yóò máa sùn bẹ̀ náà.
Yóò sì máa lálàá.
Yóò tún máa lálàá láyò náà.
Yóò máa tají.
Yóò tún tají.
Àtúnṣeré.
Àtúnṣeré.
Alágbájá wọn àtúntì kábọ́nú.
Alágbájá wọn ó sì kábọ́nú.
A máa ṣe yèké.
A máa ṣe yìngì.
Bó bá ti wá bọ́ọ̀lẹ̀, orúkọ Ọlọ́run ọba rẹ̀ ni ó kọ́kọ́ pé.
Orúkọ Ọlọ́run ló pé ìwọ́n bá ti wáyé.
Allah, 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 Allah. Ń pè bá wọn rẹ̀ tó fẹ́ dákẹ́. Allah, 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 Allah.
وحمله وفصاله 30 شهرا.
Ọba tó tó.
وحمله وفصاله 30 شهرا.
Ó ti wá dáyé náà.
Ìyá iná.
Ìyá ẹ̀ ó ti pọ́n sínú ní odidi oṣù 9.
Ìyá rẹ̀. Ó ti pọ́n sí ló ti di oṣù 9.
Oṣù 9 ló gbajúmọ̀ ní.
Oṣù 9 ló gbajúmọ̀ ló kọ́.
Oṣù 10 ń bẹ nínú wọn.
Oṣù 10 ń bẹ nínú wọn.
Oṣù 12 ń bẹ nínú wọn.
Olóṣù 12 ń bẹ nínú wọn.
Ọlọ́dún 2 ń bẹ nínú wọn.
Ọlọ́dún 2 ń bẹ nínú wọn.
Ọlọ́dún 3 ń bẹ nínú wọn.
Ọlọ́dún 3 ń bẹ nínú wọn.
Ìmáàmù Máàlíkì tí gbogbo wa ń tẹ̀lé, tá Ànábì sọ nípa rẹ̀ pé ń bọ̀, tí gbogbo wa ń tẹ̀lé yanyan, ọdún 3 ló gbé nínú oyún.
وحمله وفصاله 30 شهرا.
Nínú oyún ló ti heyín.
وحمله وفصاله 30 شهرا.
Ọlọ́dún 7 ń bẹ nínú oyún.
Ọlọ́dún 7 ń bẹ.
Ila qadarin ma'lumin. Ọlọ́run láwa la wọ́n, àwa la sì mọ̀ gbà tí í ṣe. Bí a bá ń sọ fún yín pé oṣù rẹ̀ ti pé, oṣù rẹ̀ ti pé, tí ò bá tí ì mú ẹ má lọ ọ̀dọ̀ wọn.
Mọ́ lọ́dọ̀ wọn o.
Ẹ̀yin náà wá dé tọ̀, ó dọ̀sẹ̀ kan tí wọ́n ti ní wọ́n ti láàbì ẹ̀ àgbà wá dókítà, kí là á ṣe, kí lòun ó fi kọjá wípé ó pe àákùn ni.
Àáfún ni.
Àákùn kí kun ni wọ́n ń pè lọ́pẹ́rẹ́sàn, Yorùbá rẹ̀ ni kí kun bẹ́ẹ̀ tí kun ẹran.
Ọlọ́run.
Ló wàá pé àákùn ni, àákùn ni nígbà tó yẹ pé ọ̀gbọ̀ngbọ̀n sùn tó lọ́dọ̀ òun.
Òun tó tirẹ̀ bọ̀ wọ́n lọ.
Ọmọ ò mú ọ wá lóṣù pé ká ń sọ fún ọ kóṣù rẹ pé Ọlọ́run ọba tó dì í kalẹ̀ yóò ṣàṣetì.
Allah.
Wàhámúlòwú.
وحمله وفصاله 30 شهرا.
Ọtí bí oṣù èpè ni o.
وحمله وفصاله 30 شهرا.
Ọkọ ìyàwó kan ní nǹkan bí ìjẹ́ ẹ̀tọ́ ó wá wá sí tó bá ní ẹ̀tọ́ Aláàjì mo níhìn oṣù ìyàwó òun ti pé láti ọ̀sẹ̀ tó kọjá o, kèsì tí ì bí. Mo ní sọ́mọ ti mú un, ó ní èèmù mo ní kè mo lóṣù rẹ̀ pé ni.
Ọmọ jẹ ká.
Ẹni ó sọ fún ọ, dókítà tó sọ fún ọ kóṣù rẹ̀ ti pé mọ́dọ̀ọ́dọ̀ rẹ̀ jọ́mọ ó mú un ló bá dọ̀sán àjẹta ló la bímọ o. Àbí?
وحمله
Tó bá sọ gbọ̀ngbọ̀n tún ni wọ́n kún lẹ́yìn níbẹ̀ làwọn ò ti rí owó ńláńlá gbà.
30 شهرا.
Ní a bá sì ti kún, kò sí agbára àti bímọ tó yẹ kó bí láyé mọ́.
Bẹ́ẹ̀ ni, ara ti dàbọ̀ nù.
A sọ ọ́ dáàbò a sọ ọ́ dọ̀lọ́run méjì àbí mẹ́ta.
Láti ju mẹ́ta lọ.
Má ju mẹ́ta lọ.
Náà bá fẹ́ padà sọ́hùn.
A ti máa bá àwọn ti sọ ọ́ dà. Nípa báyìí, orí ká lè bá àdébí bá àti tọ́mọ bá àti tọ́mọ. Tó bá ti wá dáyé, Ọlọ́run lẹ́ máa wá tọ́ ọ.
Bá ti dáyé. Ẹ máa tọ́ ọ.
Ẹ máa tọ́ ọ.
Ẹ máa tọ́ ọ.
Wẹ́rẹ́wẹ́rẹ́ ẹ máa tọ́ ọ.
Wẹ́rẹ́ wẹ́rẹ́.
Ẹ́ ọmọ yín tẹ́ ẹ bí, ọyàn àyà yín ni ẹ jẹ́ kọ́mọ yín ó mu, ọyàn àyà yín ni kó mu. Ọmọ tí ò bá mu ọyàn àyà àyà rẹ̀, àánú ìyá rẹ̀ ò ní sí lọ́kàn rẹ̀ ní pípé.
Allah. Níta ló.
Omi àánú, omi àánú lọ́yàn.
Omi àánú lọ yẹn.
Ẹbí iná lákọ̀ọ́kọ́ tẹ́ ẹ bí òun, tẹ́ ẹ bá fẹ́ kó lè mú jàkadì dáadáa, tẹ́gbẹ́ rẹ̀ ò ní máa là á mọ́lẹ̀.
Ẹyẹ kò ní ọmọ làyẹ̀.
Ee, tí ò ní máa lè
Yóò ní jẹ́ kíkú ológi ọmọ.
Ọmọ kan wà ní bẹ́ẹ̀ fẹ́ wọ́n máa ṣe bẹ́ẹ̀ nígbà ó dáyé òun, ọyàn àyà àyà rẹ̀ ni ó yẹ yóò mú kó má fi nǹkan mi là á, ó kéré tán gbáà oṣù 6 àkọ́kọ́. Oṣù 6 tẹ́ ẹ̀ fẹ́ kó máa ṣe kòkòrò.
Ẹ̀fọ́ máa ṣe kòkòrò lára.
Àwọn kan bá yọ kódò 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 kódò, ẹ̀fẹ́ wọn máa sìn ín báyìí tí wọ́n bá ti ń sin kòkòrò wọn yẹn wọn ní òpé. Gbogbo ògùn tẹ́ ẹ̀ máa ń jẹ lágbára ẹ máa jẹ, mo jẹ ògùn yìí, mo jẹ ògùn yìí, mo gbogbo ẹ̀ ní máa bàjẹ́ yányán pátápátá lára ẹni ó lò ó tí kì í mọ̀. Ìyẹn ló fà á gbogbo àwọn agbójúlóògùn wọn kú tú ẹni lọ́tọ̀ọ̀tọ̀ sí ti kúkú yìí kaba yìí tú ẹ.
Ikú àbùkù.
Kò ní mọ̀ pé tó ń lò ti bàjẹ́, yóò wà lọ lè yájú sẹ́lòmíì. Àwọn nǹkan tẹ́ ẹ máa lò tẹ́ ẹ gbára léwu, èyí tẹ́ ẹ bá fẹ́ wé ṣe níjọ́ tí gbogbo àwọn ewé tí wọ́n jọ tájọ láyé ńgbà kan náà, tájọ lògbà kan náà, níjọ́ tí gbogbo wọn bá ti da sẹ́lẹ̀ tí wọ́n ti tán, oògùn yìí ò ní ṣiṣẹ́ mọ́.
Ògùn ti ẹ̀sọ́yà.
Yes, òun inú òun ó sì máa lé.
Ó sì máa dé ní ọmọ ẹgbẹ́ nǹkan ti tán lára wọn.
Gbogbo ń tẹ́ ẹ bá fi láǹgbá ṣe láǹkọ̀kọ́ dárígbọ́n adarí, gbogbo ń tẹ́ ẹ bá fi ṣe ò ní ṣiṣẹ́ kádùn.
Adarí mọ́. Bẹ́ẹ̀ni.
Bá a dùn tó bẹ̀rẹ̀ ẹ̀ tún rí inú rẹ̀ ni.
Ó ṣe wàhálà lọ́dọọdún.
Bẹ́ẹ̀ náà làwọn nǹkan míì, àwọn nǹkan míì, àwọn nǹkan míì lóríṣiríṣi ẹni ó ń lò ó, òun ó wàá ṣe bí òun ti rí lẹ́sìn náà ló tó rí lọ́dún yìí. Ọmọ kékeré kan làgbàlagbà ológun ó yájú sí yóò bá ta tébù pa ó yóò pé èmi kò ní mọ̀ kọ́ ọmọ ẹlẹ́sẹ̀ ló ti èmi.
Ó ṣẹ̀ṣẹ̀ ló ti rẹ̀.
Náà fi gbogbo ẹ Wọ́n fẹ́ fàyọ́ ń bẹ̀ níjọ́ tí wọ́n bá wá ṣàṣì yín tí wọ́n ba gbogbo ń tẹ́ gbójúlé tí wọ́n bà á jẹ́ yóò bu ọyàn tí ìyá yín fún yín lára yín.
Yóò kọ ìyàn
وحمله وفصاله
Eléyìí ò ṣeé bàjẹ́.
30 شهرا.
Ẹ̀wọ̀n ara náà nì ẹ̀ ra fúdù ẹ̀yin ìyá àgbà gbogbo àwọn ọmọ tí wọ́n bí látìgbà tí fúdù ní náà nì ẹ máa pé rẹ̀ ẹ jẹ́ mú èyí tẹ́mi ò tiẹ̀ gbọ́ rí náà bẹ́ẹ̀ 1 2 3 bẹ́ẹ̀.
Ẹ̀rọ
Gbogbo àwọn ọmọ tí wọ́n bí látìgbà tí gbogbo kìíní yìí ti dé, èwo ló jọ àwọn ọmọ tó ṣáájú? Èwo ló jọ? Èwo ló làánú bí wọn? Èwo ló lójútì bí wọn? Èwo ló rẹwà tó wọn? Tí kálukú di lábùbù tá a mọ̀. Ọyàn àyà yín ni ẹ fún wọn.
Yẹ fún wọn.
Àmì tẹ́ ẹ fi mọ̀ pómi àánú ni bẹ́ẹ̀ bá gbé ọyàn sí ọmọ lẹ́nu tó bá lẹ parí ẹ̀kẹ́ máa yín ọ̀tún ní àbí tòsì, tàánú tàánú yóò máa wò yín. Ó wò pé òkú náà mi ò yóò máa lẹ́rìí ojú tàánú tàánú yóò máa wò ya rẹ̀.
Yóò máa dà pọ̀.
A máa mú dùn ẹ́ oríṣi lọ́yàn ọyàn olórí rońdó ń bẹ, èyí tó sì tán rámálẹ̀ ń bẹ tó ṣe pé ọmọ òtún máa mọ̀jà kadì kó tó di pé
Yóò rí mu.
ẹ̀yin ìyá wa bí ò bá rí bẹ́ẹ̀ èmi ni ẹja ẹ máa kíyèsí.
وحمله وفصاله 30 شهرا.
Ọlọ́run.
وحمله وفصاله
Ọlọ́run tó tó iṣẹ́ béèrè lónìí sáà sì débẹ̀ báyìí.
30 شهرا.
Tó ọyàn yìí tẹ̀ wá ń fún yìí, ọmọ tẹ́ ẹ bá fẹ́ kó lójú tì ńjọ́ tẹ́ ẹ bá fẹ́ fún un lọ́yàn níta gbangba, ìbòrí tí ò mú ooru ẹ wà ń dàbò
Ẹ fọmọ ẹ fi kọ́kọ́ ojú ẹ̀.
tí ò ní mú ooru
Ó fẹ́lẹ́ ojú ọmọ.
ẹ fi kọ́fà ojú rẹ̀. Ẹ má jọ ọmọ yín ó máa wo sánmọ̀ kòrókòró gbà tí ń bá mú yàn lọ́wọ́.
Ee Ọlọ́run.
Ẹ ń mú yàn lọ́wọ́ wọn á wo sánmọ̀ kòrókòró. Àwọn ọmọ tí ó máa wo kálukú bí ń tínú. Mélòó ọmọ ni àgbà ó máa bọ̀ lónìí tí ó dìde? Kódà ọmọ tó máa ẹ káàbọ̀ tó nǹkan mọ́.
Ń bùṣe o.
Wọ́n máa wò yín ní bí ewúrẹ́ ń bọ̀.
Wọ́n máa wò ó, wọ́n máa wò ó pọ̀.
Kí ló fà á? Ọyàn ìyá àwọn kọ́nà mu ni wọ́n á múlò.
وحمله وفصاله 30 شهرا.
Ọyàn ẹranko ni wọ́n mu.
Ọyẹ ẹranko.
وحمله وفصاله 30 شهرا.
Ọyàn tọ́mọ bá mu yóò lapa lára àgbésí ayé rẹ̀. Ẹ jẹ́ kí n fi Ṣàngó ṣe àpèjúwe fún yín. Ṣàngó, Ṣàngó, Ṣàngó Aláàfin kẹta, kìnìún ló fún un lọ́mú.
Aláàfin kẹta.
Ẹgbẹ́ tóbi fọlọ́.
Òun ló fún lọ́mú.
Kìnìún ló fún lọ́yàn, ló fún lọ́yàn tí ìdàgbà yìí.
Ó
Ẹ́ ló fà á tẹnu rẹ̀ máa fi hóoru yèè. Bí kìnìún bá yanu epo orú ọmọ yìí.
ojú ọmọ síbẹ̀.
Ẹnu alágbà ooru ẹnu alágbàjọ rẹ̀ ló mú.
وحمله وفصاله 30 شهرا.
Ẹ má dààmú yóò mú kú mọ́ o.
وحمله وفصاله 30 شهرا.
Ẹ máa wá mójútó o.
Ẹ máa mójútó.
Àwọn wo lọmọ yín bá rìn?
Àwọn wo lọmọ yín ń bá rìn?
Àwọn wo ní ń bá ṣeré?
Àwọn wo ní ń bá ṣeré?
Ọmọ tẹ ẹ bá fẹ́ kó yàwó ọmọ yín lọ́wọ́ ẹ mọ ẹni tí ń bá ṣeré wá.
وحمله وفصاله
Ìtí ò dá yóò dá mọ́ rèé o.
Ìdí ọ̀já yóò dá mọ́nu ni.
30 شهرا.
Kò sọ́mọ burúkú.
Ọ̀sọ́mọ burúkú.
Bàbá àtìyá burúkú ní ń bẹ.
Bàbá àtìyá burúkú àwọn ni wọ́n ń bẹ̀.
Ọ̀kan náà làtọ̀ ẹnìkan ò ní tọ́ tiẹ̀ kó wá tọ́ dúdú.
Kọ́ wa tọ́ dúdú.
Bákan náà ní gbogbo àtọ̀.
Bákan náà ni.
Gbogbo òjò tí ń rọ̀ ní sánmà bákan náà ni kò sómi tí ń mú àwọ̀. Bí bá ń bọ̀ láti sánmà kò ní láwọ̀. Èyí tó bá bọ́ sínú ilẹ̀ dúdú ní padà dúdú. Èyí tó bá bọ́ síbi ilẹ̀ á máa funfun. Èyí tó bá bọ́ síbi iyanrìn adàrà kan dá àwa látò. Wàhámúlùú.
وحمله
Bí kálukú bá ti sọ ọmọ rẹ̀ dání o.
وفصاله 30 شهرا.
Owó ló bàyé jẹ́.
Owó ló bayé jẹ́.
Níjọ́ tí àwọn obìnrin ti dúró nídùú wípé àjọ wá owó ni, àjọ wá owó ni, àtìgbà yẹn ni ò ti ríbi mójútó mọ́mọ́. Obìnrin tó jáde lórí bẹ́ẹ̀dì láago 3 àdájí tí ń lọ bí iṣẹ́ tó sì tún wọlé láago 11 alẹ́, ta ló mọ̀ tọmọ rẹ̀ bá ń?
Ta ló mọ̀ tó máa ń bá rìn tí ń bá ṣe?
Ta ló mọ̀ tí ń bá ṣe?
Ta ló mọ̀?
Ó tó mọ̀ pọ́mọ òun yàwọ́, ọmọ ó ti mú gbó débi tí ò ṣe é tún ṣe mọ́.
Yóò ti dọ̀gá ń bẹ̀.
Àwọn àgbà tí ń bá wọn rí, àwọn aládùúgbò tí ń bá rí, èmi ni wọ́n sọ fábẹ̀kẹ́, èmi ni wọ́n sọ fún ìdílé, èmi ò lè sọ fún o, ẹ sọ fún un kó mọ́ mi, èmi ò lè sọ fún o, èmi ò lè sọ, mi ò lè wí o, kí n wá níwájú rẹ̀ kí n gbé ọmọ rẹ o, rìnrìn kúrìn.
Lè sọ bá bẹ̀
Àwa gbọ́ mi sójà nítọ̀ ẹ́ ìlé wí fún ìlé wí fún ọmọ yìí ó ti wá dẹja gbígbẹ tí ò ní ṣe ká mọ́ kíyàwó tó mọ́.
Yóò ti jù.
Ànábì wa Muhammad ó ní njọ́ tó bá di wípé obìnrin bìnrin ń bá ń ná mílíọ̀nù láwùjọ fà náwó, obìnrin wa ná mílíọ̀nù, obìnrin ná 3, ná 10 million. Básìkò náà bá tó ọmọ àbànújẹ́ ni ó fà kólí rẹ̀ lé ayé.
Allah.
Kí ló fà á? Èyí bí a fi wọ́n sí ni àmójútó ọmọ.
Àmójútó ọmọ ni.
Èyí tá a gbé fọkùnrin ní wàhálà, ó ṣe wàhálà, ó ṣe wàhálà, jàǹjàǹ kòókò, kí ni ìyàwó mi ó jẹ, kí lọmọ ó jẹ, kí ni ilé mi ó jẹ, jàǹjàǹ jẹ, èyí tá a gbé fọkùnrin nu. Ó wá yá, obìnrin ló lòun ó ṣe wàhálà. Ń bò yá, ọkọ ìyàwó ní àjọ máa pín ṣe ní o. Ó wá di dárú, kémi ló dáyọ̀. Ń bò yá, ọkọ ò tiẹ̀ ṣe kankan mọ́.
Fagidi.
Àti wá lọ ayé débi.